Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Bàbá mi, ẹ ṣé o, arúgbó ọjọ́, ẹ ṣé, Ọlọ́run yanu, ẹ ṣé. Mo ní bẹ́rù bá mọ̀nù ro aṣọ pẹ́, mo mọ̀ wá dúpẹ́ tèmi ni. Ayérayé ò jẹ́ ń dòkú, mo mọ̀ wá gbọ́ ọ̀gá ni. Wọ́n ń pẹ́ ọ̀pọ̀ lájọ sùn lánàá tí wọn ò jí mọ́ lọ́jọ́ tèní. Wọn ò fi yọ̀ wọ́n, mo mọ̀ fi ń gbórúkọ rẹ̀ ga ni. Ayérayé ẹ ṣé, kábíyèsí ẹ ṣé, Ọlọ́run mi ẹ ṣé, n ó mọ̀ yàn ní lójoojúmọ́. Ṣáà mọ́ tọ́jú mi, n ó mọ̀ gbé ọ̀gá ni. Kábíyèsí ẹ ṣé, Elédùmarè ẹ ṣé. Ọwọ́ ọpẹ́ ni mo ti ẹ̀ mú wá lọ́jọ́ ti tèní. Ẹ ṣé, ọba àwọn ọba, Ọlọ́run nínú àwọn ọlọ́run, ọkọ mi, olúwa mi, olólùfẹ́ mi, ẹ mà ṣe, mo mà yìn yín ni, mo mọ̀ gbé yín ga ni. Wọ́n pé Yíbò á pè ọ́ ní Chineke, Haúsá àwọn èèyàn á pè ọ́ ní Ubangiji, àwa Yorùbá gangan á pè ọ́ lólùgbàlà, á pè ọ́ lólùdáǹdè, á pè ọ́ láwámọ̀rídìí, á pè ọ́ lábánimulẹ̀ mọ́ dání, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì. Ẹ ṣé. Ìwọ là ń ké tà ń kì í lóore ní bàbá tó ti jí wa sí mọ́lẹ̀ àlàyé. Ìwọ tó jẹ́ ká gbé apá wa kó ṣe é gbé, tá gbé ẹsẹ̀ wa tó ṣe é gbé. Nítorí ọ̀pọ̀ lájọ sùn lálẹ́ àná, ṣùgbọ́n wọ́n ti fi ilẹ̀, wọ́n ti fi ṣe aṣọ bora. A fi yọ̀ wọ́n, a fi ń gbé orúkọ rẹ̀ ga náà ni. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní, tí ẹ ti wà lójú móhùnmáwòrán mi, tàbí tí ẹ̀yin wà lọ́nà jíjìn réré tí ẹ̀ ń gbọ́ ohùn mi, níbikíbi tí ẹ bá wà, ẹ ti ẹ̀ kọ́kọ́ fi ìṣẹ́jú kan lẹ̀, kẹ́ ẹ gbójú sókè, kẹ́ ẹ pé Ọlọ́run ẹ ṣé. Nínú gbogbo ohun tí ẹ bá ń là kọjá pátápátá, kó sọ wípé Olúwa o ṣé o, ní ìṣẹ́jú yìí o ṣé, nítorí pé o yàn mí fẹ́, kì í ṣe pé èmi ni mo dá jẹgbẹ́ mi lọ, kì í ṣe pé ìwà mi ló mọ́ jù, kì í ṣe pé ọ̀rọ̀ ni mo mọ̀ ọ́ sọ, ṣùgbọ́n ó kàn wọ́n ẹ́, ó kàn wọ́n ẹ́ nínú àánú ẹ̀ láti dá mi sí ni, láti tún jẹ́ kí n rí ìmọ́lẹ̀ ayé lọ́jọ́ tèní. Òun mo ṣe pé kẹ́ ẹ sọ pé ẹ ṣé, ṣé ẹ ti sọ bẹ́ẹ̀? Ẹ wọ, ẹ jẹ́ máa kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gọ̀gọ̀ tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́gẹ́ tí mo pé ọjọ́ àyájọ́ ọjọ́ tá wà yìí, àyájọ́ ọjọ́ tá máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdílé, tá máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìfẹ́ náà ni. Ṣé wá rí, ẹ ti mọ̀ pé tá bá sọ pé tá a máa sọ̀rọ̀, èmi nìkan kọ́ ni ń sọ̀rọ̀, èmi àti èkejì mi náà la jọ dé sórí ètò tá a jọ balẹ̀ gúdẹ̀ gúdẹ̀.
Àtúndìdé bá a ṣe ń dé.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo dídé wa Ọlọ́run náà la dé sí lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, bàbá ni.
Torí o ò ní sọ̀rọ̀ tán.
Nǹkan ló jẹ́ adé.
Bẹ́ẹ̀ ni, o ò ní sọ̀rọ̀ tán.
Bá a ti ń sọ̀rọ̀ bọ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni, pé o ti sọ lẹ́ẹ̀kan pé ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Òun ló pa wá, ló jí wa.
Bẹ́ẹ̀ ni.
Òun ló jẹ́ ká ráàánú gbà. A lè ṣaláì má júbà ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bá ṣe dé lónìí. Náà la ṣe ń júbà gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá pátápátá. Gbogbo yín la kí. Torí lórí ètò ìjíròrò òwúrọ̀, Èdè Yorùbá là ń sọ jù.
Àló ló di ẹnìkan. Bẹ́ẹ̀ ni.
Bó tilẹ̀ jẹ́ pé kò tí ì dán mọ̀ràn ìmọ̀ràn ìtàn mọ́ wa lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a ṣà ń yí mọ́ náà.
À ń yí mọ́, bó tilẹ̀ jẹ́ pé a tún fa àwọn òyìnbó kankan náà ṣọ́ọ̀kì ẹ̀, ṣọ́ọ̀kì ẹ̀, ṣọ́ọ̀kì ẹ̀. Ṣùgbọ́n a mọ̀ pé èyí tó amúlòkùnkùn jù náà ni Èdè Yorùbá yẹn òun la fi ń kí gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ó yẹ wá kó má yẹ̀lẹ̀. Gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá. A kí yín, àlùyìn lọ́gọ ẹnu. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń kí wa lẹ́yìn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Àti gbogbo ẹ̀yin lọ́gàálọ́gàá yẹn tẹ̀ ń rí wa nígboro, tẹ̀ ń kan sá àlùmọ́rọ́gà mi. Ẹ olórí oko bámbàmù. Dr. Ambrose Olútáyọ̀ Ọmọṣọ́mídé.
Ọ̀gá mi pàtàkì.
Wọ́n láwọn rí wa.
Ah.
Wọ́n ní máa kí ẹ, mo ní máa
Ọ̀gá mi pàtàkì.
Mo ní máa délé
My crushing bros.
Ọ̀gá. Tó a kí yín, a tún ti yín kí ẹ, alùyìn lọ́gọ ẹni. Ipá ò ní kún yín lọ́lá Ọlọ́run.
Àmín.
Lágbára Elédùà, àwa náà á dàgbà, àjù yín lọ, à sì débi gíga, ẹ̀yin náà ò dẹ̀ ní jábọ́.
Ẹ ní jábọ́.
Lọ́lá Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénú.
Ó ṣeun ẹ kejì mi, Ọlọ́run á kúkú máa bá wa ṣe láṣẹ Ọlọ́run ọba. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi gbàrà wá nímọ̀ràn lénìí, òun náà la pè àkórí ẹ̀ ní má fẹ́ ìfẹ́ àfẹ́díjú. Eléyìí tó jẹ́ pé a mọ̀ wípé àyájọ́ ọjọ́ tá wà yìí, ó jẹ́ àyájọ́ ọjọ́ tá a máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú ìdílé wa. Má fẹ́ ìfẹ́ àfẹ́díjú. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé bóyá kí n sọ wípé bóyá tí ìfẹ́ bá ń gbóná, tó ń gbóná lára wa.
Ìfẹ́ wá gbóná gbóná.
Ìfẹ́ gbóná. Tí love wọ́n wá
Ó ga, orí ló máa pọ̀rùn.
A máa ń tètè sọ̀rálẹ̀.
A ní rí nírònú.
Ìwọ ló sọ bẹ́ẹ̀. A tètè máa ń sọ̀rálẹ̀ fún ìfẹ́. A pé, mo nífẹ̀ẹ́ ni. A ní kínikan kìnìkan. Ah, tí bá wá fi lẹ̀ sí, kí láyé máa sọ?
Báwo mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ again?
Ṣé ayé ló fẹ́ bá wa gbé ìgbéyàwó? Àbí ayé ló fẹ́ bá wa gbé inú ilé wa?
Èyí tó ti wọ́ láti ilẹ̀.
Láti ilẹ̀. Táwọn yẹn bá wá sọ̀rọ̀, wá ní, "I love you, I'm love ẹ ní, mo ṣe kíni kan ni." Ó tiẹ̀ mú mi rántí ìtàn ọmọbìnrin kan nígbà tá a wà ní ilé ìwé, ilé ìwé gíga. Ọmọkùnrin tá à ń sọ yìí tó bá mú ọmọbìnrin báyìí, àlùpàmàkù ni.
Lùpa ni. Ṣé ni mo rò pé ó fẹ́ sọ pé bóyá ó ló nífẹ̀ẹ́, ó ń pẹ̀ kí ẹ.
Wọ́n jọ nífẹ̀ẹ́ ara wọn náà pé. Ṣùgbọ́n nílé ìwé ni o.
Ìfẹ́ ló fi ń nà.
Àlùpàmàkù, agbalójú, gba nímú, wọlé táwọn ọ̀rẹ́ a máa gbà. Jẹ́ kó bí wákàtí méjì mẹ́ta, ó tún ti rí ọmọbìnrin lẹ́yìn ẹ̀ṣọ́. Wípé, "Ah ah, ṣé wọ́n fi ṣe wọ́n ni?"
Ìyá dùn mọ́.
Bóyá ìwọ ló yẹ kó máa pè ní ṣé ìyá dùn mọ́ ẹni. Ah ah. Ká tó wí títí, títí odidi bí ọdún mẹ́ta mẹ́rin ta ló ń léwe. Ọmọbìnrin yóò máa fọmọkùnrin lẹ̀, kí ló rí lọ́rùn ẹ̀? Kí ló rí lára ẹ̀?
Ọrùn iṣu làparò ń kú sí. Ṣé wọ́n wá pàpà fẹ́ra wọn?
Bí mo ṣe gbọ́ o, nígbà tá a kúrò nílé ìwé nígbà yẹn, wọ́n pàpà fẹ́ra wọn. Ṣùgbọ́n wọ́n ní wọ́n lọ ọdún 2 lẹ́yìn ẹ̀.
Tán fi di pẹ́ǹtùká.
Tán fi di òkú pẹ́ǹtùká tí kálukú fi lọ nílùú ẹ̀.
Ó máa rí bẹ́ẹ̀.
Irú ọmọbìnrin yẹn tá à ń sọ yẹn, tó bá jẹ́ pé kò fẹ́ ìfẹ́ àfẹ́díjú ni, pé love is blind.
Díjú, kò ríran mọ́. Ojú ẹ ti fọ́.
Táwọn olóyìnbo ṣe máa ń sọ o.
Love is blind.
Tó yẹ pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹni tó ń gbá ẹni jú gbá ẹni mú, ìyẹn náà ló sì máa lajú ẹ lẹ̀ tó máa lọ fẹ́.
Ṣé ìyá yẹn ò dùn ni?
Kò tiẹ̀ yé mi.
Ìyẹn tiẹ̀ ọ̀tọ̀ tún ni kán lù.
N ta wá gbọ́ ni pé wọ́n ní àwọn family ọmọkùnrin yìí wọ́n lówó.
Ṣé torí owó ló ṣe dúró?
Bóyá torí owó ló ṣe Wípé ọmọkùnrin ló ń san owó ilé ìwé ẹ̀ ní gbogbo ìgbà yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ńgbà tó dẹ̀ ti ṣe ìyàwó, kò ṣe kúkú dúró torí owó tó fi máa pa owó
Ṣé ìyẹn ló wá sọ pé ká wá nífẹ̀ẹ́ àfẹ́díjú?
Olúwa ò ṣàánú mi o.
Ìfẹ́ tó jẹ́ pé ó lè gbẹ̀mí ẹ, ó lè sokùn ẹ̀mí ẹ já.
Ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti kú nídìí kínní? Yàtọ̀ sí pé tó bá máa wá wádìí lọ, tó bá máa wá wádìí bọ̀, wọ́n á wá sọ pé wọ́n lè ní ọmọkùnrin yẹn ó ní type of ailment kan ni.
Ẹ̀hẹn, nǹkan kan ló máa ń yí sí lórí.
Nǹkan kan ló máa ń jẹun ní brain ẹ̀ tó fi wà possessive débi pé Ó ti kú o.
Ẹni dẹ̀ máa kú ti kú.
Ẹni tó máa kú ti kú. Tó bá dẹ̀ yẹ pé torí owó ni, ẹ continue. Ẹ continue.
Ẹ continue.
Àǹtí wa kan, ọjọ́ tó ń gà, òun náà ti rìn ní wọ́n bẹ̀ ti pẹ́ pé ibi ní sẹ́.
Ibi ni máa kú sí.
Gbogbo ẹbí sọ, ará sọ, ọ̀rẹ́ sọ, kò gbọ́.
Ọjọ́ tí wọ́n gà lọ́rùn lórí staircase pẹ̀lú bàtà gíga, ọjọ́ yẹn ló palẹ̀ mọ́ ẹrù ẹ̀. Ọjọ́ yẹn ló palẹ̀ mọ́ ẹrù ẹ̀. Ìfẹ́ àfẹ́díjú.
Ìfẹ́ àfẹ́díjú. Ẹ má jẹ́ ká máa ní ìfẹ́ àfẹ́díjú. Ṣé o dẹ̀ wá mọ nǹkan tí mo tiẹ̀ wá fẹ́ sọ ni pé àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti máa ń bẹ̀rẹ̀. Àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti máa ń bọ̀. Tọ́lọ́run dẹ̀ máa ń fún wa ní ọgbọ́n àti ìmòye tá a máa rí àwọn fìrífìrí. Ṣùgbọ́n ìfẹ́ àfẹ́díjú kò ní jẹ́ kí ẹ rí.
Kọ́lọ́run jẹ́ kí Kọ́lọ́run jẹ́ kí òye tètè yéèyàn.
Kò ní jẹ́ kí ẹlòmíì take decision.
Bóyá èmi àti ẹ, bóyá aláǹfààní ni ṣá. Torí nígbà tèmi wà ní kékeré ni mo ti mọ nǹkan tá à ń sọ yìí. Mo wà ní kékeré píníṣín bí ọmọ ọdún 8 ni, ọmọ ọdún 8 sí 7 ni o. Ni àwa wà ní ilé kan bí boys quarter nísàlẹ̀ báyìí. Àwọn bọ̀dá kan wà lókè. Mi rò pé àwọn àti bọ̀dá yẹn náà ti ṣèyàwó alárinrin, bóyá wọ́n ti so wọ́n pọ̀.
Wọ́n kàn ṣáà sì ń yọ wá.
Wọ́n jọ ń gbé.
Àǹtí ń yọ wá, bọ̀dá ń dágbé.
Èmi ò tí ẹ rí eléyìí ní yíyọ wá mọ́. Bí pọ́n ti di tọkọ àti ìyàwó. Ah, nínà ni. Níyà máa pariwo, yéé, Pa mí.
Pa mí ni o. Pa mí lé ni o.
Kò dẹ̀, kò torí ẹ̀ kó kúrò níjọ́ kejì.
Kò kó kúrò.
Àti ìgbà yẹn.
Kò torí ẹ̀ gbálẹ̀ àwọn òbí ẹ̀ lọ.
Bí ẹ Àti ìgbà yẹn ni irú àwa yìí ti mọ̀ pé, ah, kò jọ lówe.
Kọjọ́ Ìsànjọ́.
Ọjọ́ ni.
Eléyìí tó túmọ̀ sí pé àwọn àpẹẹrẹ kéékèèké wà tá a máa rí kí boyfriend and girlfriend wà, bóyá ẹ jọ wà nílé ìwé, kí ọmọbìnrin kan rọra kẹ́kàn rọra ní àwọ̀, kí irú ọkùnrin bẹ́ẹ̀ ti tilẹ̀kùn mọ́ ẹ, má wọnú ilé ìwà mọ́ o.
Kó máa pariwo mọ́ ẹ láàárín títì lójú àwọn èèyàn.
O ò ní tètè ya bẹ́sẹ̀ sọ̀rọ̀ pé mi tí ì débi tí orí ń bá ẹsẹ̀ mi lọ.
Bá mi ṣẹ̀ṣẹ̀ mi rè.
Kò dìgbà tá a bá ṣe do or die affair nínú ìfẹ́, ká tó rí ìfẹ́ tó dùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó yẹ pé ìwà ẹni ẹni kò kàn bá tiẹ̀ mu. Tó bá dẹ̀ rọra pọ̀ sókèrè rajà, wà á rí ẹlòmíì tí ìwà ẹ̀ máa bá tiẹ̀ mu. Oní tibí náà á dẹ̀ wá rí ẹni tó ń jọ wà compatible tó yẹ pé tó bá jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ló yọ, ìyẹn náà á dẹ̀ tètè ya yọ ní bọ́sà.
Tẹ́jọ́ wa máa ṣe kickboxing mọ́ra yín.
Tí àwọn méjì dẹ̀ ti mọ̀ pé ẹ̀hẹ́n.
Tí kan ò nílùú kan pa.
Ẹ ṣe. Tó tiẹ̀ jẹ́ pé nígbà míì gan, èmi kúkú ti rí rí. Bọ̀dá tá ń sọ yìí, ó ní àǹtí kan, ìyẹn níwà ìrẹ̀lẹ̀, ó gentle, ó ṣe wọ́n kàn jọ pàdé, wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń mọ̀. Àfi bọ̀dá wá jó nínú fùfù. Ká tó sọ̀rọ̀ kan, bọ̀dá ti pakuru mọ́ àǹtí. Ah, àǹtí yìí gbà tí ara ẹ̀ ò gbà, òun ò ní ìfẹ́ àfẹ́díjú. Ó sì ya tètè ya ṣe kí ni, ah, bí n bá lọ ṣe irú eléyìí, okùn ẹ̀mí òun ò ní tọ́jọ́.
Kò ní tọ́jọ́.
Nígbà Ọlọ́run dẹ̀ máa ṣe, àǹtí rí ẹlòmíì tó máa fẹ́, tó máa fẹ́ déjú, dénú dénú, tó jọ fẹ́ra wọn, kò sí ṣòro. Bọ̀dá náà, ó dẹ̀ wá pàdé oní tiẹ̀. Ah, àǹtí yìí.
Onítèmi yé lọmọ kan balẹ̀.
Àǹtí yìí tó bá sọ fún bọ̀dá pé, bọ̀dá máa ní, ah.
Mo ti wà okay. Àbẹ́ rí nǹkan gẹ́gẹ́ bá ṣe gẹ́gẹ́.
Mi fún ẹ fairy tale o. Torí wọ́n ní lọ́jọ́ kan tí bọ̀dá, ó ti rò bí òun ṣe ń ṣe sí àǹtí ti tẹ́lẹ̀, tí bọ̀dá kan pakuru pé, làǹtí eléyìí ti yé, ṣara, ṣara. Ẹ pé
Kí ló ṣe, kí ló ṣe ṣàràṣàrà yẹn?
Ẹ má jà sọ bí. Ọ̀pọ̀lọ́ níta bá dé bí ìrùkà fò.
Ká fò.
Làǹtí kan ní, bọ̀dá kan ní, ah, múdè ń bá ẹ ṣeré ni.
Person no dey play with you.
Kò tí ì le tó bẹ́ẹ̀ yẹn.
Ah, àṣẹ ò tí rí ká, àwọ̀ tí kájú ẹ̀ ni.
Wọ́n ní àtìgbà yẹn ni bọ̀dá ti mọ ìbá ara wọn.
Ló ti sí mẹ́dọ̀. Àbó rí nǹkan.
Ó lè tó túmọ̀ sí pé kálukú ní ẹni tí Ọlọ́run ti yàn fẹ́. Má jẹ́ ká máa ní ìfẹ́ àfẹ́díjú nítorí bá méjì kan, nítorí bá mẹ́ta kọ́, nítorí ìtara wa náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ní ìfẹ́ àfẹ́díjú, wọ́n ti ránra wọn lọ sí kòtò ní kò pẹ́ kò pẹ́, early grave.
Kò pẹ́ kò pẹ́. Àwọn míì dẹ̀ wà ní àti
Yaba apá òsì àti gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀.
Àti gbogbo ẹ̀, k'Ọlọ́run kó máa ṣàánú.
Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, ó ti padà sílé bàbá àti màmá, kò jéró ayé,
Nítorí kò jéró ọ̀run.
Ó dẹ̀ máa ń sábà affect obìnrin.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé tí wọ́n ní a stitch in time saves nine.
Bẹ́ẹ̀ ni.
Bí àwọn olóyìnbo ṣe sọ ní, ká ní wọ́n ti tètè take decision tó ń ṣẹ̀ wá ń take ní ìgbà tó ti wá pẹ́ jù.
Ìgbà tó ti wá pẹ́ jù. Then jẹ́ ká tún sáré pe àkíyèsí àwọn òbí náà sí. Ṣùgbọ́n pàwọ́ Yorùbá, a máa ń sábà ní tá bá ti fi àgbò fún kíní kan, ká máa ń jokun ẹ̀ lẹ̀ ni.
Eégún ká jokun ẹ̀ lẹ̀.
Nítòótọ́ ó da, ṣùgbọ́n ká máa ṣàkíyèsí náà. Ọ̀pọ̀ ìgbà tọ́mọ wa bá wálé, a máa ní kó gbẹ́nu dákẹ́, kó gbẹ́nu dákẹ́, ká tiẹ̀ sì fún wọn ní etí ìgbọ́ díẹ̀ tó bá ti ń di lemọ́lemọ́.
Bẹ́ẹ̀ ni, àbí bàbá lágbájá kan tì mí, mo fẹ́ lọ forí gbógiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, ẹ má yẹ ká máa fẹ́ ìfẹ́ àfẹ́díjú, nítorí ọjọ́ ọ̀la tiwa gangan náà ni àti ìlera ara wa àti ayọ̀ ọkàn wa náà ní ọjọ́ iwájú. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá. Bóyá ká lọ wo orin ìfẹ́ kan tó dáa. Ká lọ wá orin ìfẹ́ kan tó dáa, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá ń sọ. Ọ̀rọ̀ tá máa mú sẹ́nu lé ní gangan. Ó ń gbóná fẹlifẹli. Ẹ̀yin ṣà ṣe kíní kan fáwa. Ẹ wá nǹkan fìdílé, ká jọ jẹ̀gbádùn ẹ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́ni. Ọlá àti Ayọ̀.
Àtayọ̀ ń gbèrú.
A wà lójú móhùnmáwòrán yín.
Ó ga.
Wọ́n pé ẹ bá ń dá wùsù fún Ọlá àtayọ̀. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, ẹ ti mọ̀ wípé eré náà la máa fi ọmọ ayò ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀ ní Kaftan Television Yorùbá tí channel 132 on Star Times.
Tó kárí ayé. Kárí ayé ni.
Kárí ayé. Ṣé wọ́n rí ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lénìí? Ọ̀rọ̀ yìí wọ́n kó wá bá wa nínú ilé agbára wa ń bíbáyìí náà ni. Wọ́n ní Ọlá àti Ayọ̀, ẹ bá wa yànnàná ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ó ń dùn wá lọ́kàn. Gẹ́gẹ́ bí àgbàlagbà obìnrin nínú ìgbéyàwó, ọ̀dọ̀ wọn ló pọ̀ sí jù.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ wọn ni o.
Ọ̀dọ̀ wọn ló pọ̀ sí jù.
Àwọn big sisters wa.
Kí ni ọ̀rọ̀ tá à ń sọ yìí? Wọ́n ní kí la ṣe lè dẹ́kun rògbòdìyàn tó máa ń ṣẹlẹ̀ nípa ìbálòpọ̀ láàárín lọ́kọláya ní ọjọ́ ogbó. Nígbà tí àwọn àsìkò díẹ̀díẹ̀ tá ń pè ní àsìkò tí ogbó bá ti ń dé, tí àgbà bá ti ń dé, ká tú díẹ̀ fún àwa ọmọ òde ìwòyí. Tí àgbà tí ń dé, bóyá tóbìnrin ti wà ní 50, from 50 upward, 50, 60, 65, 70.
Upward. Ká tiẹ̀ gbé 70 kúrò.
Ká gbé 70 kúrò.
Ká tiẹ̀ sọ pé bí from 50, 50, Ká kò tiẹ̀ sì sọ, ṣùgbọ́n pé tá a bá ṣì ń sọ̀rọ̀ àwọn Ẹ̀hẹ́, tá bá tiẹ̀ ká tiẹ̀ sì sọ pé 60.
Ó rá àwọn ìyá 70 kan. Láti bí 50 dé 65.
Get because tá a bá ṣì wà, àwọn ẹlòmíì ṣì wà ní, "Ah ah, kí ni wọ́n dẹ̀ ń wá kẹ̀, kí ni?"
Kí ni wọ́n dẹ̀ ń wá?
Ká tiẹ̀ sọ pé okay, 10 years interval, 50 to 60.
50 to 60.
Ká tiẹ̀ wá sọ pé ẹlòmíì dé 60, ara ò jẹ mọ́. Ká kò tiẹ̀ sọ bẹ́ẹ̀.
Ká kàn sọ bẹ́ẹ̀. A sì mọ̀ pé àwọn ìyá 60 kan ṣì ń bímọ o.
What are you saying?
Ní àsìkò tí ara ti ń di àgbàlagbà, kí la ṣe lè ṣe àwọn họ́wùhọ́wù, àwọn rògbòdìyàn, nǹkan tó ń ìbálòpọ̀ láàárín lọ́kọláya tó mú wá nínú ìgbéyàwó ní àsìkò tí a bá ti ń di àgbàlagbà lọ? Nígbà tó kọ̀rọ̀ ẹ dé, a wò pé Etí tiwa nìkan náà kọ́ ló máa gbọ́ eléyìí.
Kí ló yà wá lẹ́nu? Lọ́kọ́ máa gbọ́ eléyìí o.
Wípé ká nà sáfẹ́fẹ́, bó bá ṣe ń rí lọ́dọ̀ tí yín, ká wá tí ẹ̀ kọ́kọ́ máa jẹ́ kí n tí ẹ̀ kọ́kọ́ máa bèèrè lọ́wọ́ ẹ. Láti ìgbà tá a sọ pé àgbàlagbà ti ń dé, ṣé ìwọ sì wò pé gẹ́gẹ́ bí obìnrin àgbàlagbà, ṣé ìbálòpọ̀ sì lè máa wù wọ́n ṣe?
Tó bá rántí àkọ́kọ́ ọdún, ìgbà kan tá a gbé gynecologist wá síbí, màmá wa Vix kìíní kan, ó rántí? Wọ́n sọ fún wa pé obìnrin tí ò bá ní ìbálòpọ̀ dáadáa, ó máa ń tètè bẹ̀rẹ̀ menopause. Pé menopause náà dẹ̀kẹ̀rẹ̀, bóyá tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ gbẹnu lé ni àbí nǹkan kan, ó máa ń jẹ́ kí obìnrin fẹ́ ní urge fún ìbálòpọ̀.
Ìbálòpọ̀.
Ìyẹn ló jẹ́ kí n tètè gba àwọn nǹkan tí àwọn ìyá yìí àtàwọn big sisters wa tí wọ́n ń sọ o. Torí èmi náà ò mọ̀, àwa náà ò mọ̀, kò tètè yé wa. Ṣùgbọ́n nígbà tó ti ń di, tó ti ń involve àgbàlagbà 50 above, 55, 56, tí wọ́n ti ń sọ tẹ̀léra wọn, làwa náà fi rí pé, ah, kíní yìí ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o.
Tá a bá dẹ̀ tètè address ẹ̀ náà, mọ̀kànmọ̀kàn ni.
Tá a bá tètè address ẹ̀ ló máa.
Tó wá dàbí pé àwọn ọkọ wa, àwọn ọkọ tí wọ́n ti wà above 60, tán ti wà náà above 50, táwọn ìyàwó wọn náà ti wà above 50, pé àwọn ọkọ ẹ máa ń rò pé àwọn àǹtí kò sí nǹkan tó ń rìn wọ́n lára mọ́. Ní pé kán lọ gba ewé jókòó jẹ́, kán lọ sinmi, pé bátìrì o, ẹ́ńjìnì o, ó ti kú.
Kán lọ máa ṣe grandma nìṣó.
Kán lọ máa ṣe grandma nìṣó, àṣé ó sì kù sára àwọn mọ́mí àtàwọn àǹtí tó yẹ pé ó ń jà rìnrìn lára wọn. Á sọ pé ṣáwọn ọkùnrin yẹn tiẹ̀ rò pé bóyá kò sí emotions ní ara àwọn mọ́ ni, pé wọ́n á kọ̀ pa àwọn tì. A rí míì nínú wọn tó sọ pé bóyá bí ọdún 3 gan.
Ọkọ òun ò tí ì sún mọ́ òun.
Wọn ò sún mọ́ òun.
Torí ó kò ṣe pé ọmọ 50 ọdún.
50 ọdún.
Ó lé.
Ẹ, ó lé. So ara wọn dẹ̀ sì ń béèrè fún.
Ara máa béèrè fún un kó tiẹ̀ tó gbogbo nǹkan tí èèyàn ń rí lórí àwọn ẹ̀rọ ayélujára nísìnyí, àwọn my big God small.
Big girl, small God.
Oríṣiríṣi nǹkan tá a rí.
No, small girl, big God.
Tá a rí lórí ẹ̀rọ ayélujára.
Àwọn ìyá yìí dẹ̀ mọ̀ pé àwọn bàbá kókókó lára ọ̀tá ń le. So wọ́n wá ń dúró nídúró pé bóyá àwọn ò wà appealing mọ́, àbáwọn ò wù wọ́n mọ́, ẹ mọ̀ pé active mọ́.
Àbáwọn ò wà attractive mọ́.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé a ti sọ nígbà kan náà pé nígbà kan àwọn ìpele ìpele kan wà nínú ìfẹ́ tó jẹ́ pé ìfẹ́ máa fẹ́ sá lọ, tá a tún padà wá. Àwọn wọ́n wá ń feel ní pé ó dàbí pé stage yẹn o, ìfẹ́ bíi pé ìfẹ́ tiẹ̀ ti tán pátápátá, bíi pé àwọn ò tiẹ̀ wà attractive mọ́ sí àwọn daddy. Àwọn dẹ̀ mọ̀ pé àwọn bàbá sì ń ṣe bẹ́bẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ pé tí wọ́n bá fọwọ́ kan bàbá, bí bàbá ṣe máa dúró leléyìí.
So wọ́n mọ̀ pé bàbá ò lè 60 kó ní pé generator ò ṣiṣẹ́ mọ́.
Àwọn dàgbà má là bẹ́ẹ̀ mọ́.
Bàbá ò lè 65, bàbá ò lè 70 kó ní nǹkan ò ṣe mọ́. Àwọn àǹtí yìí dẹ̀ nídìí nǹkan tá à ń wí yìí.
Bóyá kí èmi wá sọ wípé àwọn nǹkan tó wá ń fà, a gbọ́dọ̀ trace ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn bàbá tó mẹ́nu lé yẹn. Kí ẹ̀yin ọkùnrin wa, ẹ̀yin daddy wa, bóyá tẹ̀yin náà ti wà níbí 50, 60, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá rí ọkùnrin tán ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ wo nǹkan tá à ń sọ yìí, wọ́n gbà pé ìyàwó àwọn wà nílé o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbà pé kò sí ẹni jẹ́ gbéná wojú ẹkùn, kò sí obìnrin o tó jẹ́ gbéná wojú ẹkùn wálé o.
ẹkùn láì ṣàwo.
Ṣùgbọ́n àsìkò ìgbà tá à ń sọ yìí ni wọ́n máa tẹra mọ́ òwò àgbèrè. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú, gbogbo ẹnu ni a fi sọ. Tí wọ́n bá wò ó pé màmá ti ń dàgbà, wọ́n ti wọ menopause, wọn ò ṣe nǹkan oṣù mọ́.
ti dàgbà,
Mo máa wò pé gẹ́gẹ́ bí research tá a ṣe, àwọn ìwádìí tá a ṣe, ó fi hàn pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin máa ń rò pé bó ṣe sọ pé obìnrin ò ní lè dámira mọ́. Pé bóyá ẹ dẹ̀ mọ̀ tóbìnrin ò bá ti dámira, ọkùnrin á sọ pé ṣé gbogbo ẹ̀ kọ̀ máa gbẹ fúrúfúrú.
Irọ́, kí ló Òun la ti ń gbọ́ yìí, kò gbẹ o.
Kò ní dùn mọ́ wọn. Kò gbẹ fúrúfúrú.
Kò gbẹ, àwọn àǹtí ní kò gbẹ.
Tí ẹ jẹ́ kí n wá sọ, tó bá tiẹ̀ wá gbẹ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló wà Tẹ lè fi jẹ́ kó ṣomi.
Ó máa fi ṣomi.
Ẹ̀yin bàbá wa, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín wípé kí ẹ má jẹ́ ká máa, kẹ́ máa tètè ẹ má mọ ti ara yín nìkan.
Máa sọ pé Nìkan.
Irú àwọn ìyá wa yìí náà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà yẹn lẹ máa rí tí àwọn obìnrin míì tán kan máa máa kanra.
Kí ló ń sọ ìkẹ́?
Nígbà tí ẹ̀yin daddy tẹ́ ẹ sọ pé báwo ló ṣe ń lọ.
Wọn ní kanra wétí. Nǹkan tó máa ń mórí fọ́ọ̀yàn.
Ní bí ọdún kan, ọdún 2.
Ọdún 2.
Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀yin fúnra yín ẹ lè dúró oṣù kan.
Oṣù kan. Ọkùnrin mélòó ló lè dúró oṣù kan?
Wọ́n mọ̀ pé ẹ lè dúró oṣù kan.
Kíní yìí wọ́n wáyà ẹ̀ fún nǹkan tá à ń sọ yìí ni.
Wọ́n mọ̀ pé ẹ lè dúró oṣù 2. Wọn ò dẹ̀ lè fi infidelity lọ̀ yín.
Àá, nígbà tẹ́yin ò lè dúró oṣù kan, kí lẹ ṣe máa wá rò pé obìnrin at that age range á wá dúró ọdún kan, á dúró oṣù 6?
Nítorí pé ó ti di grandma.
Torí pé ó ti di grandma.
Ẹ jẹ́ ká jọ máa wò ó nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ké gbàjarè nípa ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Kì í ṣe kékeré o. Bóyá ká bá lè kán lè mọ̀ lọ́rùn.
Kì í ṣe kékeré, kì í ṣe obìnrin kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. A dẹ̀ tún lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Kẹ́rù má lọ máa ba àwọn lọ́kọláya tó ń wò wá tán wà nírú age bracket tí wọ́n ń sọ yìí. Ohun tá a máa sọ ní pé ẹ má rò, ẹ̀yin daddy, ẹ má rò ń pé mummy ò ṣe mọ́.
Ẹ má rò bẹ́ẹ̀.
Ẹ má rò bẹ́ẹ̀. Ẹ fi lọ̀ wọ́n. Ẹ gbé wọn mọ́ra. Ẹ wá G-spot wọn bá ṣe máa ń sọ ní. Ẹ wá nítòótọ́ àwọn, ṣé o mọ̀ pé ibi tí problem yẹn ti ń sábà ń bẹ̀rẹ̀ fún àwọn obìnrin táwọn daddy fi máa ń rò pé wọ́n ti tó stage grandma, kò ṣeé ṣe mọ́ ni pé nígbà tí bùkátà bá ti bẹ̀rẹ̀ sí ní pọ̀ yẹn, tó ti di pé àwọn obìnrin ti bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ, táwọn daddy ti ní ó yá ó yá, tó ń rẹ̀ wá nítorí iṣẹ́ tá a ṣe àbí kíní kan wò ó, body yìí pọ̀ o, a nídìí owó, a ṣe gbá, àti gbà yẹn làwọn daddy ti máa ń rẹkẹ pé ó ti tán lára.
Ó ti rẹ ọmọbìnrin.
Nígbà tí obìnrin bá máa fi tọ́mọ tán, tó máa fi ṣe tán, tóun náà ti wọ menopause, tó wá ti wá kù pé mo kàn fẹ́ lọ bá wọn tọ́mọ, mo fẹ́ tọ́jú ara mi, ara wa come back láti wá fẹ́ máa fẹ́. Ó mọ̀ pé téèyàn bá ṣe ń dàgbà sí, èèyàn á tún fẹ́ máa young sí.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn.
Èèyàn á tún fẹ́ máa dọmọdé padà. Tí táwọn ìyá wa tí wọ́n bá ti ń dọmọdé padà yìí, ara wọn náà á máa béèrè ìgbà orí ta fi ṣèwé òun náà rè.
Tẹ lè má jẹ́ lójoojúmọ́, ó lè má jẹ́ ní gbogbo ìgbà.
Ó lè má jẹ́ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà ni orí ta fi ṣèwé lélẹ̀ kò kúrò ńbẹ̀. Ṣé wá tiẹ̀ wá rí nǹkan tí mo tiẹ̀ tún wá fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá tá à ń sọ yìí tó ti wà ní 50 to 60, 65, wọn kì í láyọ̀. Inú wọn ò kí ń dùn tó bá ti di pé à ń sọ̀rọ̀ nípa ìbálòpọ̀, nítorí wọn ò ní fẹ́ ṣàgbèrè gẹ́gẹ́ bí àgbàlagbà obìnrin.
Bí àgbàlagbà obìnrin, bó náà fẹ́ máa lọ.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, inú wọn ò ní dùn pé ẹ̀yin bá mi ẹ sọ pé ọwọ́ ẹ̀dà ń bẹ̀ yẹn.
Ó yá, àwọn nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òun ló máa ń fà á tí àwọn obìnrin míì tí wọ́n lówó lọ́wọ́ tó ṣe máa ń ṣàgbákò àwọn ọmọkùnrin tó máa ń kó ewu bá wọn. Lórí social media láìpẹ́ yìí ni alájà kan, ni ọmọkùnrin kan ló ṣe fọ́nrán bó ṣe ń bá alájà yẹn ní ìbálòpọ̀.
Àjọṣepọ̀.
Alájà yẹn wá ń sọ pé níwájú Ọlọ́run àtèèyàn, òun ò mọ̀ pé ọmọkùnrin yìí ó ń ṣe fọ́nrán òun, pé òun dé nífẹ̀ẹ́ gan-an.
fọ́nrán Ṣẹ̀ráyé.
Pé kódà fóònù tó lóun gbà tóun wà ní ìlú ọba, òun lòun send owó sí tó fi rà. Alájà àgbàlagbà ni o. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ religion. Ẹran ara leléyìí, ó dẹ̀ ní bọ́lọ́run ṣe dá kínní, kì í jẹyán, kì í jàmàlà, kì í jẹ̀bà, nǹkan tó ń jẹ leléyìí. Èyí tó wá já sí pé kò wá sí bá ṣe lè dàgbà tó. Tó bá ti jẹ́ pé lọ́kọ láya ni wá, tàbí alẹ́ nìkan tá à ń bá rìnrìn àjò, ẹlòmíì bóyá divorcee, ẹlòmíì widow.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ṣé ẹ mọ̀? Kó má wúwo lẹ́nu wa láti sọ pé olólùfẹ́ mi, ó yá, jẹ́ á wọlé. Àti lọ́kọ láya tó yẹ pé bóyá a kàn ń wora wa lójú lásán nínú ilé náà. Ṣé mọ̀ pé kò sí bọ́kọ àti ìyàwó ṣe jà tó, tó bá ṣì nífẹ̀ẹ́ ara wọn nígbà kan, kó tiẹ̀ jẹ́ pé wọ́n ń jà, tó bá di pé àmú fẹ́ jẹ́ ká wọnú ilé lọ, wọ́n á tiẹ̀ sì kọ́kọ́ parí ìjà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá tiẹ̀ jẹ́ pé ó fọwọ́ ra lórí òbẹ̀ náà ni ó bẹ̀ pé kíní ká tiẹ̀ sì ṣe èyí tó ń gbóná lára yìí, kó tiẹ̀ sì wá lẹ́nà, jẹ́ ń dá tọwọ́ mi lẹ́nà ká tó continue ìjà wa.
Ìjà parí. Ká tó continue ìjà. Nígbà tí ẹ bá dẹ̀ ti da tọwọ́ yín lẹ̀, ìjà ti tán náà nìyẹn.
Tó ṣe máa ń rí tó bá tún yá, Ẹni tó ẹwẹ́ lómi dínú wọn, wọ́n tún lè kájú sókè.
Ìyẹn tún
Ṣùgbọ́n ara wálẹ̀. Kíní tá à ń wí yìí ó lágbára gan. A kì í gbọ́ràn. Nǹkan tó ń fẹ́ ni wọ́n ń fún un.
Ẹ àwọn bá mi ti kọ́ ni wọ́n ní kì í jẹ iyán, kì í jẹ ká.
Àfomi òjọ́.
Àfi sùúrù. Ọ̀rọ̀ tá à ń sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ẹ̀ ní, ó dùn mí pé àárí àlejò kan gbé kí wọ́n wá bá wa tú iṣu dé ìsàlẹ̀ kòkò tó tiẹ̀ tún máa jẹ́ obìnrin tán ti dàgbà díẹ̀, tán ti ní ìrírí nípa ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ìkòkò.
Ṣùgbọ́n mo ti gbé ìyá kan wá síbí báyìí rí lórí ètò yìí, àti gbé wọn rí tí wọ́n ṣàlàyé fún wa pé àsìkò ìgbà tí obìnrin bá ń dàgbà táwọn ọmọ ti lọ tán yẹn, nípa àsìkò ìgbà yẹn gangan ni ìbálòpọ̀ ṣẹ̀ṣẹ̀ máa ń dùn láàárín ọkọ àti ìyàwó.
Lọ tán.
Number one, àwọn kìíní ti pọ̀, kò sí pé ó fẹ́ doyún mọ́.
Kò sí mọ́ o.
Kò sí pé ẹ fẹ́ rọra ṣe ilé
Straight road, straight road ni.
Kí ẹ̀yin méjèèjì kẹ́kàn jọ máa gbádùn ara yín. Ṣùgbọ́n wọ́n tún wá fi kún ní lọ́jọ́ yẹn lọ́hùn pé àsìkò ìgbà yẹn ni àwọn ọkùnrin
Láyé bẹ̀rẹ̀.
Ni wọn kì í fẹ́ fọwọ́ kan àwọn ìyàwó wọn mọ́.
Wọ́n máa wò pọ́n ti dàgbà.
Wọ́n á wò pé wọ́n ti dàgbà. Ẹlòmíì á wò pé, ah, ìyàwó òun tó ń lọ pé 60 ọdún, ṣé òun á ṣẹ̀ṣẹ̀ wá máa sọ pé Kò sárúgbó ń Ghana.
Bẹ́ẹ̀ kẹrẹ kò sàrúgbó ń Ghana. Ẹ
Ìyá gan ready láti ṣe gbogbo nǹkan tí ẹ bá ní.
Ó wò wòye pé àwọn màmá tá à ń sọ yìí, wọ́n refuse àti sẹ́ńpẹ́. Wo rate tí àwọn big mummies tí wọ́n fi ń múra nísìn.
Bẹ́ẹ̀ ni.
Wàá rí wàá rí.
Ẹ bá rí ọmọ, wọ́n ti ẹ̀ fẹ́ ọmọ 60 ọdún kan, wọ́n fi hàn mí. Ah, Ìyá mi, ìyá mi, ah, hey, ìyá mi.
Ọmọ àbí ìyá? Owó ọgán fọ́.
Ìyá mi pàtàkì pàtàkì, àwọn ìyá mi tí mò ń sọ yìí. Ah, kò sárúgbó ń Ghana ni wọ́n. Mo wí pé nígbà tó kọ́kọ́ sọ fún mi pé, "Ah, Ọlá o, wá bá mi kọrin ọjọ́ ìbí o fún Madam Àdùnní Ládòkè." Mo ní, "Ah, ah, ẹ jọ̀ọ́, ṣé 40 ọdún ni ẹni tẹ́ ẹ send àwòrán wọn yìí, ṣé 40 ọdún náà fẹ́ ṣe ni?"
Màmá pè ní.
Wọ́n ní 40 ọdún kẹ̀, 60 ọdún ni. Mo ní, "Ẹ́ẹ́, ah, Ọlá jára ẹ o, Ọlá jára ẹ." Bó bá sì rí àwọn ìyá mi tí mo sọ, ìyá mi Àdùnní Ládòkè tí mo sọ yìí, tó bá rí ìyá mi Fúnmiláyọ̀, Àríkẹ́ Olúwa Fúnmiláyọ̀, ó pé ọmọ 40 ọdún ni gbogbo àwọn tí mò ń sọ yìí.
Ara nǹkan tá à ń sọ nìyẹn.
Kí la wá ń wí?
Àwọn ìyá yẹn nísìnyí, láyé tá a wà nísìnyí, ká tẹ̀ sọ pé bóyá ayé dúdú nígbà yẹn ni. Wọ́n ti ní àwọn multivitamins. Àwọn ògùn, àǹtí kan sọ̀rọ̀ kan fún mi, wọ́n ní àwọn ń lo, wọ́n máa ń lo gbé sisíró náà ń pè. Gbé sisíró pé wà fáwọn tó bá ti wọ menopause. So àwọn kinní yẹn ó ń jí hormones wọn padà. So ká sọ fáwọn daddy kó má rò pé bóyá ẹ má rò pé kò sẹ̀ lára àwọn
Ẹ má rò pé ẹ má jẹ́ kó di ìgbà yẹn ni àwọn ọmọ kéékèèké kan tí wọ́n mọ̀gbà tẹ̀ ń sè é, táwọn mọ̀gbà tí ẹ̀ ń forí ru pọ́npọ́n pẹ̀lú àwọn mummy, àwọn á máa nọsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ tó yẹ káwọn náà tètè jí níjí ayé wọn, kán tètè lọ wá ọkùnrin kan tí wọ́n jọ máa bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Káwọn náà wá kan ṣe.
Àwọn yẹn lẹ máa lọ máa kọ́lé fún. Iṣẹ́ tí àwọn ẹ̀yin àtàwọn mummy jọ ṣe lẹ máa lọ máa kọ́lé fún ní ọ̀nà ibì kan.
Ìyá ti ṣe.
Ẹ máa máa ra ọkọ̀ bọ̀gìnì fún. Àwọn kan máa rò pé bí ilé ayé bó ṣe rí náà rèé.
Bó ṣe rí náà rèé.
Kẹ́ tó wá mọ nǹkan tó ń fọ̀, tó fọ̀, ọ̀pọ̀lọpọ̀ míì tán bá tún wá jẹ́ lẹ́mìí òkùnkùn, àwọn ni wọ́n máa ba gbogbo iṣẹ́ àárọ̀ ọjọ́ yín jẹ́.
Wọ́n máa ti dágbọ́n sí.
Ẹ jọ̀ọ́, ẹ dákun.
Kò dẹ̀ sí nǹkan tó dàbí ìfẹ́ àárọ̀.
Kò sí, kò sí, kò sí. Gbọ́ ọ̀rọ̀ tá mú sẹ́nu náà ni pé àwọn ọ̀nà tá lè gbà dojúkọ àwọn rògbòdìyàn ìbálòpọ̀ nígbà tí ọjọ́ ogbó tó bá ti ń súnmọ́, òun la mẹ́nu lé lórí ètò ìjíròrò òwúrọ̀ ní òwúrọ̀ èní. Ẹ jẹ́ ṣe báyìí, orin wo ni ká lọ wò nílé náà? Tá a bá padà dé, ká wá parí ọ̀rọ̀ yìí, ká bọ́ sí abala kíni kí n ṣe.
Èmi bá ní kẹ́ jẹ́ ká lọ wo orin ọmọ wa, Ìbùkún Ọ̀ṣunkọ̀yà, ó tó pera ẹ̀ ní Trip.
Trip.
Ìbùkún Ọ̀ṣunkọ̀yà ni bàbá àti màmá sọ, ṣùgbọ́n ó pera ẹ̀ ní Trip. Àkọlé orin yẹn wá jẹ́ Kiss.
Àkọlé orin yẹn jẹ́ Kiss.
Kiss.
Ó dà, ìkejì mi ní ká lọ wo orin ọmọ wa kan tí ó ń jẹ́ Trip. Kiss ni àkórí orin náà. Ìfẹ́ náà ni, ọ̀rọ̀ ìfẹ́ náà là ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ká fi fẹsẹ̀ rajó nílé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lóore ni. Èmi àti èkejì mi náà lájọ wà lórí ètò Ọlá àti Ayọ̀ tìtì yín tẹ nífẹ̀ẹ́ sí.
Mo ṣe ń wọ ẹnu ẹ̀.
Ọlá àtayọ̀ lájọ wà ní orí ètò lóore ni. A sì ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà tá lè gbà dojúkọ àwọn ìjàmbá tí ìbálòpọ̀ láàárín lọ́kọ-láya,
Nígbà ogbó nínú ìgbéyàwó láàárín lọ́kọ láya.
ìgbéyàwó Àwọn ọ̀nà tá lè gbà dojúkọ, kí ni àwọn nǹkan tá lè ṣe. A ti sọ díẹ̀ ń bẹ̀ wípé ẹ̀yin bàbá wa, ẹ má tètè máa rò pé àwọn màmá wọ́n ti sẹ́ńpẹ́ mú.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò tí ì sẹ́ńpẹ́ mú.
Ẹ tí ẹ máa yẹ̀ wọ́n wò. Ẹ tí ẹ sì máa yẹ̀ wọ́n wò ná. Bí wọ́n tí ẹ nígbà ẹ̀yin ẹ sì yẹ̀ wọ́n wò ná.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé kíní ẹ máa ń múnú obìnrin dùn tí wọ́n bá ti dàgbà pé, "Ah, daddy náà, daddy máa ṣì ń yẹ̀ mí wò."
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn.
Bẹ́ẹ̀ni. Tí wọ́n bá ní ìlera kan, ọ̀tọ̀ nìyẹn.
Ọ̀tọ̀ nìyẹn.
Tàbí tọpa ìlera yìí, torí wọ́n ti ń dàgbà.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú pé wọ́n ní ìlera yẹn náà gan, kò túmọ̀ sí pé kẹ́ṣì máa máa Àfi tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbálòpọ̀ pé kí ẹ má wulẹ̀ ṣe rárá.
Rárá àti rárá.
Ọ̀tọ̀, But tó bá jẹ́ pé wọ́n ní ìlera kan, torí tí ìlera yẹn tí ò bá ní ṣe pẹ̀lú ìbálòpọ̀, tẹ bá tiẹ̀ tún yẹ̀ wọ́n wò, tẹ́ ẹ̀ ń sọ pé ó yá o, kíní kan, inú wọn gan á tún máa dùn.
Inú wọn á dùn o. Because ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹtí tá ń sọ yìí, àwọn ìyá tá ń sọ yìí, ara máa ń kan wọ́n ni. Ara máa ń kan wọ́n. Àwọn daddy á dẹ̀ máa rò pé bóyá nǹkan mìí ló ń kan wọ́n lára. Ṣùgbọ́n tí bí ni, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ pé wọ́n ti nífẹ̀ẹ́ ara wọn, wọ́n ti fi ìfẹ́ bẹ̀rẹ̀ ayé ara wọn ní kùtùkùtù. Ṣé o mọ̀ pé obìnrin máa ń nífẹ̀ẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́?
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin ló máa ń divert ẹ̀. Tó máa fẹ́ lọ, á tún fẹ́ padà.
Bẹ́ẹ̀ni.
Orí ọ̀fẹ́ dẹ̀ lẹ́lòmíì fi ń padà wá tó fi ń dúró. Ṣùgbọ́n àwọn tó wá nífẹ̀ẹ́ yẹn gidi gan yẹn lóbìnrin yẹn, àwọn yẹn ló máa ń affect jù tí ọkọ ò bá yẹ̀ wọ́n wò mọ́ nígbà tó ń dàgbà. Torí pé kí ni wọ́n máa ń ní memory ìgbà tí wọ́n kéré yẹn títí dìgbà tí wọ́n fi dàgbà.
Ó bóyá torí ẹ ní àwọn bàbá wa láyé àtijọ́ ni wọ́n ṣe máa ń sọ pé kí ọkùnrin kó ju ìyàwó ẹ̀ lọ dáadáa dáadáa. Kó ju lọ bóyá bí kó gba bí ọdún 10, 15, Ọdún 15.
Ọdún 10, ọdún 15.
Ká ní ọkọ wà ní bí 40 years, kí ìyàwó wà ní 25. Wà á rí pé àwọn oní ọmọ ìyá wa, àwọn oní àwọn tó wà ní apá òkè lọ́hùn, àwọn Íbò, wọ́n máa ń nífẹ̀ẹ́ láti fẹ́ ọmọ kékeré obìnrin.
Bẹ́ẹ̀ni. Ìyá. Ọmọ kékeré Obìnrin. Á ti tètè bímọ tó fẹ́ bí gan pàápàá. Wọ́n á wọlé ra wọn pàápàá. Kẹ́ tó mọ̀, ìyàwó tún ti ṣarajọ padà.
Tí ọkọ, tí ọkọ bá wà ní bí ọmọ 40 ọdún, ìyàwó lè wà bí ọmọ 20 ọdún ó lé méjì.
Bẹ́ẹ̀ni.
Tí ọkọ bá fi máa pé 70 ọdún, ìyàwó ṣẹ̀ṣẹ̀ máa máa gbọ́ ẹnu lé 50 ọdún, 50 years, 70 years. Nítorí ẹ, ìfẹ́ wọn kò kí ń sábà sí, kò fọwọ́ kàn mí. Tó bá dẹ̀ notice lóòótọ́, kò kí ń sábà sí ọkùnrin ó ń yànlè ní ọjọ́ ogbó láàárín àwọn Íbò.
Àwọn Íbò.
Tó ìwádìí fi yé wa bẹ́ẹ̀ pẹ̀lú research. Kì í sábà.
Nítorí àwọn ìyàwó wọn, wọ́n máa ń young.
Bẹ́ẹ̀ ni, àwọn ìyàwó wọn máa ń kéré láti tẹ́ wọn lọ́rùn fún ìbálòpọ̀.
Wọ́n sì máa ń ṣe kébékébé láti tẹ́ wọn lọ́rùn.
Àwa Yorùbá ló jẹ́ pé bí ọdún 3, ọdún 2 la máa ń gbà lọ́wọ́ ni àwọn ìyá wa máa ń, àwọn bàbá wa.
Àbí ká jọ jẹ́ ẹgbẹ́ jọrí gan pàápàá.
Tàbí ká jẹ jẹ́gbẹ́, tàbí kí àwọn bàbá gba bí ọdún 2, 3 lọ́wọ́ àwọn ìyá wa.
Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ náà lọ, àti àjọjẹ́gbẹ́ àti àjọjẹ́gbẹ́, ká ṣà rántí bá ṣe bẹ̀rẹ̀. Ká dẹ̀ rántí pé kíní yìí, ohun tó ń jẹ nìyẹn. Kò sì rọrùn fún obìnrin láti tètè tẹsẹ̀ àgẹ̀rẹ̀ bọ́ síta. Pé ta ló fẹ́ lọ bá ní ọjọ́ orí yẹn, ní ọjọ́ orí yẹn.
Kò wà attractive gan mọ́.
Ní ọjọ́ orí yẹn, ní ọjọ́ orí yẹn.
Ṣé wàá mọ̀ pé kíní yẹn náà ni àwọn ọkùnrin máa wá ń jẹ? Ọ̀pá, kò kúkú síbi tí ìyàwó mi fẹ́ lọ. Kò kúkú síbi kíní kan.
Ìwà yẹn tí ò dẹ̀ da.
Kò dẹ̀ da. Ó túmọ̀ sí pé àmọ̀ tí a ti mọ̀ tara wa nìkan lápá ibẹ̀ yẹn.
Selfish interest nìyẹn. Tara wa nìkan. Ẹ tí ẹ ṣàánú àwọn àǹtí yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wọn. Wọ́n ń kérora o. Wọ́n ń kérora. Eléyìí ò ń sọ̀rọ̀ pé nǹkan tó wá sọ fún wa ni o.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ.
Wọ́n ń kérora tó jẹ́ pé a náà lè fẹnu sọ̀rọ̀ tán.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, a lè fẹnu.
A lè fẹ́. Obìnrin ní àṣírí. Obìnrin ló ní àṣírí jù.
Bẹ́ẹ̀ ni.
Tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin bá kóra wọn jọ, kí wọ́n tó lè sọ àṣírí ara wọn fúnra wọn, ó máa níbi tí wọ́n ti bá dé.
Ilẹ̀ á ta sí.
So, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tẹ́yin daddy ò mọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Torí pé nǹkan ìtìjú ni kí wọ́n gbọ́ pé bóyá obìnrin lọ síta.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ìyá 60.
Ẹ̀hẹ́n.
Tàbí kí ìyá 60 gan tiẹ̀ wá máa fọwọ́ pa daddy lára. Daddy gan á kọ́kọ́ wò pé, "Ah ah, daddy, mummy."
Ǹjẹ́ o lè tún bẹ̀rẹ̀ eléyìí?
Mummy, níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ eléyìí?
Ó sì wà lára wọn ni, òun là ń jẹ́ kí ẹ mọ̀ léni pé ó sì wà lára wọn.
Mummy, kí la dẹ̀ ṣe fẹ́ ṣe eléyìí? Gbogbo ọ̀nà tẹ máa gbà ṣe la ti sọ. Ẹ dákun, a ti sọ lórí ètò lénìí, ẹ jọ sọ ní.
Gbogbo àsìkò yẹn dẹ̀kẹ̀rẹ̀ kò gba agbára mọ́.
Ní wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ṣúkẹ́ṣúkẹ́ yìí náà ni, ṣùgbọ́n ohun tó ń fẹ́, òun náà ló ń fẹ́.
Ohun tó ń fẹ́ ló ń fẹ́. Ẹ wo, ẹ jẹ́ ká mú ẹnu ní apá ibi tá wà yìí, ó dá wa lójú pé a ti sọ díẹ̀ ní àwọn ọ̀nà tá lè gbà dojúkọ àwọn họ́wùhọ́wù tó máa ń ṣẹlẹ̀ nípa ìbálòpọ̀ nígbà tí lọ́kọláya bá ti ń súnmọ́ ọwọ́ àgbàlagbà, àwọn láti bí 50 ọdún lọ sókè.
Ẹ jẹ́ ká máa jọ gbọ́ra wa yé, ká máa jọ béèrè, ká jọ máa sọ̀rọ̀ pọ̀, ká jọ máa ṣeré.
Ká máa yẹra wa wò.
Jẹ́ n tiẹ̀ sáré sọ eléyìí ká tó mẹ́nu kúrò ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bàbá 60, ẹ lè gbé ìyàwó yín jáde mọ́.
Ló dé.
Kẹ́ kàn gbé wọn lọ trip, kẹ́ lọ kàn jọ wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Dandan kọ́ ni kẹ́ ẹ má kọ́ ọmọ lọ.
Ẹ̀yin méjèèjì nìkan.
50, 55, 60.
Kẹ́ tí ẹ fi ní memory ìfẹ́ àtẹ̀yìnwá.
Kẹ́ jọ ṣeré lọ. Tẹ bá jọ ṣerú àwọn eré yìí, inú
Gbogbo àwọn nǹkan yẹn tí òun sí, òun ló máa ń fà tóbìnrin fi máa ń pariwo ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Tírú ẹ̀ bá ń wà, wọ́n mọ̀ pé à, tí bá wà pẹ̀lú ọkọ mi, mo máa gbádùn.
Wọ́n á ní ọmọ mi ní ìfẹ́ mi, ọmọ mi ni mo dúró tì. Ẹ má jẹ́ kó máa rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọkọ, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ni àwọn ìyá yìí kọ́kọ́ mọ̀ kí wọ́n tó mọ ọmọ. Ẹ̀yin náà kọ́kọ́ mọ̀ kan tó mọ ọmọ. Ẹ dákun, ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe ní àwọn ibi tí ó bá ti wọ́ wá. Tó bá rí àwọn lọ́kọ-láya tí wọ́n ń show ìfẹ́ síra wọn ní ọjọ́ ogbó tà ń sọ yìí, inú ẹ̀ máa ma dùn, orí ẹ̀ máa ma wú ni.
Sára wọn. Bẹ́ẹ̀ni.
Àwọn kọ̀ọ̀kan bóyá bí mẹ́ta nínú mẹ́wàá tàbá kó lẹ̀.
Bẹ́ẹ̀ni. Bóyá ni o, bóyá mẹ́ta nínú mẹ́wàá.
Bóyá bí mẹ́ta.
Ìyẹn gan ni and they live happily ever after.
Bẹ́ẹ̀ni.
Till death do us part. A dẹ̀ lè ṣe, a lè ṣe.
Ó ṣe é ṣe, à ń tó ṣe é ṣe ni.
Sórí tá bá ti lè manage ara wa, tá ti mọ̀ pé kíní tí mo bá ṣe fún, tán bá ṣe fún mi ó máa dùn mí. A ní ṣe fún partner wa. Pé mo ẹni yìí, tá bá ti mọ̀ pé gbogbo èèyàn tó wà lágbègbè wa, a fẹ́ máa múnú ẹ̀ dùn. Ó máa ran ìgbéyàwó yẹn lọ́wọ́ títí dọjọ́ alẹ́.
Bẹ́ẹ̀ni.
Títí dọjọ́ alẹ́ àti firálẹ̀ gan, ó máa nira. Èmi ṣà ti rí ìgbéyàwó tó jẹ́ pé àwọn ọmọ bàbá, ìyá ló kú. Nígbà tí ìyá kú, ṣe làwọn ọmọ ń sọ fún daddy pé à, ṣé tán yín, ṣèbí ìyàwó yín ló ti kú yẹn. Ẹ rí tí wá rò, kíní kan, kíní kan kan kan. Ìyẹn fi hàn pé ìfẹ́ dọjọ́ alẹ́ tó dájú wà láàárín bàbá yẹn àti màmá yẹn.
Tó dájú ó wà láàárín wọn. Ẹ dákun, nínú ilé wa tí irú nǹkan báyìí tó bá ti ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe. Kò sígbà tí ẹ lè ṣe àtúnṣe. Ẹ̀yin lè jẹ́ 55 years léèní, ẹ sì lè fọwọ́ kọ́ mummy lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ kọ́ fọwọ́ kọ́ wọn lọ́rùn, kẹ́ ṣeré jáde lọ.
Kẹ́ ṣeré ìfẹ́.
Ẹ jọ ṣeré, ẹ jọ ṣe gbogbo ẹ̀. Èmi ṣà ní àwọn bàbá kan tó máa ń bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. Bàbá tí mo sọ yìí, wọ́n ti pé 68, wọ́n ti fẹ́ pé 70. Wọ́n dẹ̀ sì ń ṣe dáadáa dáadáa pẹ̀lú màmá títí, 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 títí ni. Bẹ́ẹ̀ ni, wọ́n jọ ń ṣe dáadáa. Wọ́n ti mọ bọ́n ṣe rọra ń ṣe.
Rọra manage ara wọn.
Àwọn méjèèjì. Màmá náà ti lé ní 60.
Ẹ̀yin náà ẹ wò ó sìn. Bàbá yẹn náà, níbo ló fẹ́ máa gbé ara lọ kùjẹ́kùjẹ́ lọ?
Bàbá sọ pé, à, dandan bí òun ò tiẹ̀ kórí báwọn ò ṣe dé sálẹ̀ dé sálẹ̀. Àwọn ṣà tí mọ bá wọn ṣe jọ rọra ń ṣe láàárín ara wọn.
Ṣe láàárín ara wọn. Mọ́ńbé mọ́ńbé.
Tí gbogbo ẹ̀ dẹ̀ Tí gbogbo ẹ̀ dẹ̀ ṣe ẹ jọ.
Ara á dẹ̀ wálẹ̀.
Bóyá ká mẹ́nu dúró ní apá ibẹ̀ yẹn náà léèní.
Ó tó, ó tó bẹ́ẹ̀.
Torí àsìkò wa ń sáré.
Díẹ̀ tó nù nǹkan ní nǹkan.
Ó tó, ó tó. Ẹ jẹ́ á sáré sọ̀rọ̀ nípa, a rí lẹ́tà kékeré láti ọwọ́ ìkan lára àwọn olólùfẹ́ wa náà ní abala kíni kí n ṣe. Wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. Wọ́n ní wọ́n ké gbàjarè kí n gé pépèpé.
Okay.
Wọ́n ké gbàjarè pé ọkọ àwọn ó nífẹ̀ẹ́ àwọn dájúdéjú. Débi pé gbogbo àwọn èèyàn gan ti rò pé àbí òògùn ni, àbí nǹkan, àbí ó ṣe ni ìwọ ọmọbìnrin yìí lọ já sí ọkọ ẹ.
Bọ̀bọ́ yìí.
Torí ká tó wí ká tó fọ̀, ìyàwó mi o, gbogbo nǹkan ló fi ń tẹ́ àwọn lọ́rùn. Ti kọ́lé fún wọn, ó ti ra mọ́tò, ó ti ṣe oríṣìíríṣìí, ó ń tọ́jú wọn. Wọ́n ní ṣùgbọ́n kí kọ́kọ́rọ́ kan ló bẹ yín ajá jẹ́ tí wọ́n fi ń bèèrè pé kí ni káwọn ṣe. Wípé ọkọ àwọn ó fẹ́ràn ìbálòpọ̀ tó pọ̀ lọ́pọ̀lọ́pọ̀. Wípé bó òun ń jẹun lọ́wọ́, ìbálòpọ̀ ni.
Ó yá nìyẹn.
Bó òun ń dáná ní kíṣìnì, ìbálòpọ̀ ni. Bó òun ń wẹ̀, ṣẹ̀dẹ̀ mọ̀. Ó ní to the extent pé tóun bá ti ń ṣe nǹkan oṣù gẹ́gẹ́ bí ọmọbìnrin, pé òun, tóun bá dẹ̀ ń ṣe nǹkan oṣù, nǹkan yẹn máa ń pọ̀ gan.
Wọ́n á tún ló yá.
Wípé ó yá kọ́ o, wọ́n ń ṣe lọ ni o.
Bàbá fẹ́ lúwẹ̀ẹ́ ni. Nínú swimming pool.
Wọ́n ń ṣe lọ ni. Ó ní tó sì wá máa ń jẹ́ nǹkan tí òun ò nífẹ̀ẹ́ sí.
Ah.
Wípé even ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń sọ pé Tí ọkùnrin bá ń bá obìnrin ṣe ìbálòpọ̀ ní ìgbà tó ń ṣe nǹkan oṣù, ó lè kó òkúta bá àbí ó lè fa nǹkan tí ò dáa fún un, àtọkùnrin àtobìnrin náà. Ọmọbìnrin yìí bá ké gbàjarè pé kí ni kó ń ṣe, pé ó ti ń sú òun.
Tí ń pọ̀ jù.
Ó ti ń pọ̀ jù.
Àgbà tí ń dé. Ṣèbá àwọn náà rárá fi gbà sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ee, èyí ga o. Èyí ga.
Tó dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn lára ọkùnrin, ó máa máa pọ̀ sí ni o. Kò ní máa dínkù o.
Ṣé libido yẹn?
Ẹ́n.
Ó máa máa pọ̀ sí.
Ó máa máa pọ̀ sí ni.
Àkọ́kọ́ náà, a ti mọ̀ pé libido ọkọ tá à ń sọ ìbọ̀dá yìí, ó high ni. Kó má jẹ́ pé ó ti wà ní extreme gan pàápàá. Bóyá tàǹtí náà, bóyá tàǹtí wà ní àárín.
Àárín. Tàbí kó kàn tiẹ̀ jẹ́ normal.
Nígbà bóyá torí Ẹ̀hẹ́, bóyá torí pé wọ́n ti ń dàgbà sínsìn ni ara ò lè gbà mọ́.
Ara ti ń kọ̀.
Ara ti ń wá ń kọ̀ nísìn torí wọ́n pẹ̀lú story wọn àti rí pé wọ́n ti gbà á mọ́ra tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti bẹ̀rẹ̀. Irú èèyàn báyẹn, irú ọkùnrin báyẹn, obìnrin tí ẹ̀mí ẹ̀ ò bá gbé irú libido, irú ẹ̀mí ìbálòpọ̀ tó pẹ́ táwọn ń ṣe yẹn, wọn ò ní lè fẹ́ o. Irú wọn máa ti set standard wọn pé, ah, ẹṣin ni mo, ẹṣin ni mo fẹ́ fẹ́.
Ẹni lè pa mí o.
Ọmọbìnrin tí gìgìrísẹ̀ ẹ̀ tó dúró wámúwámú, òun ni mo fẹ́ fẹ́. So ìkọ̀kọ̀ ló bóyá kó jẹ́ pé ara àǹtí ti kọ̀ nígbà tí wọ́n ti dàgbà.
Tàbí ká ṣà sọ pé bóyá ìfẹ́ àfẹ́díjú náà dẹ̀ ni tá a fi wọlé. Torí ìfẹ́ àfẹ́díjú mi lè fà Láti ilẹ̀, o ti rí pé ẹ̀mí ẹ ò lè gbé nǹkan.
Ó lè fà á. Ẹ̀mí ẹ̀ ò lè gbé.
Èmi ti rí ọ̀dọ́mọbìnrin tó dìdí sọ fún ọkùnrin wípé jọ̀ọ́, ìbálòpọ̀, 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 ìbálòpọ̀ mi ní tó ń ṣe yìí, ó ti pọ̀ ju ẹ̀mí mi lọ.
Fún ẹ̀mí tòun lọ. Má yọ mí ní fún.
Tí ẹ ṣe, tó dé, kálukú dẹ̀ tètè pín gàárì.
Pé ẹ̀mí mi ò gbé.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, mo ti rí i dáadáa.
Ní case ẹni yìí, àwọn excuse tí wọ́n fún wa, wọ́n ní pé tí obìnrin bá ń ṣe nǹkan oṣù, pé àwọn gbọ́ pé wọ́n sọ pé ó máa ń fa ìfàsẹ́yìn. Well, wọ́n ò sọ fún wa pé ọkọ àwọn ní ìfàsẹ́yìn. Torí wọ́n ní ó kọ́lé fáwọn, ó ra mọ́tò fáwọn, ó ṣe fáwọn.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ó sì ń ṣe náà láti jọ.
Ó tẹ, àhẹ́. So àwa ò kí ń ṣe soothsayer.
Bẹ́ẹ̀ ni.
A kì í ṣe wòlíì.
A dẹ̀ ń ṣe wòlíì, à ń ṣàwòràwọ̀.
A kì í ṣàwòràwọ̀. So a lè sọ pé ẹ bẹ́ẹ̀ ni.
Tàbí bẹ́ẹ̀ kọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́. A dẹ̀ kì í ṣe medical personnel, a kì í ṣe dókítà.
Sọ̀rọ̀sọ̀rọ̀ la wá.
Sọ̀rọ̀sọ̀rọ̀ la wá.
A kàn máa ń ṣe àwọn ìwádìí lórí àwọn ọ̀rọ̀ tá a bá ń sọ.
So, àwa ò mọ̀ bóyá ó ní side effect medically ní tọkùnrin.
A ti ṣèwádìí débẹ̀.
A ti ṣèwádìí débẹ̀.
Bóyá tá a bá lọ ṣe, a lè padà wá sọ fún yín.
Ẹ̀hẹ́, bóyá tá a bá lọ ṣe. Ẹ̀hẹ́. Àwọn fúnra ara wọn náà dẹ̀ lè gbé ìgbésẹ̀ kí wọ́n lọ bá
àwọn onímọ̀ tàbí àwọn medical doctors, àwọn Nurses.
medical doctors. Nǹkan tó wá sábà máa ń ṣe irú àwọn ọkùnrin tí libido wọn bá high báyẹn, yàtọ̀ sí pé bóyá wọ́n fẹ́ ṣe ojú níta, púpọ̀ nínú wọn, wọ́n máa ń fẹ́ èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ díjúdíjú, tó jẹ́ pé wọ́n lè má lóbìnrin míì níta.
Bẹ́ẹ̀ ni.
Ó pẹ̀lú nǹkan tó máa ń affect obìnrin yẹn nínú ilé tó bẹ́ pé tó bá tó àárín ibì kan, ẹ̀mí wọn ò ní gbé mọ́. Sórí nǹkan tá à ń sọ yìí, ó ti ṣẹlẹ̀ sí ọkùnrin rí. Tó jẹ́ pé ọkùnrin ló voice out pé kí ló dé, ó ti pọ̀ jù.
Fún obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin ló sọ pé múwá, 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 múwá.
Wọ́n ní débi pé wọ́n lè máa lọ ní ojú ìrìnnà kí park wá, mo fẹ́ kó fún mi ní kinní yìí nísinsìnyí.
Kí ló dé?
Ọkọ àti ìyàwó ní ilé náà ti kúrò o, nísinsìnyí. Kódà wọ́n ní wọ́n máa ń wọṣẹ́ láti ìdájí ni. Nígbà tó ń wádìí lọ wádìí bọ̀, tó ń béèrè lọ́wọ́ ìyàwó, ìyàwó lọ́kọ ló kọ́ òun. Pé ọkọ ni libido ẹ̀ high láti ilẹ̀. Tóun dẹ̀ nífẹ̀ẹ́, ó dẹ̀ rò pé tóun bá máa fẹ́, libido tóun náà gbọdọ̀ match pẹ̀lú
tòun.
So kí la wá fẹ́ ṣe? So oníkùn ló mọ̀ọ́kà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin àǹtí, ẹ̀yin lẹ mọ̀ bí ẹ ṣe fẹ́ keep ilé yín sí.
fẹ́ ọkọ
So bóyá ẹ máa lọ lórí eékún yín, ẹ máa gbàdúrà.
Gbàdúrà.
Ẹ̀hẹ́, àbí ẹ máa tún tọ àwọn onímọ̀ lọ.
Ó tiẹ̀ ṣe pàtàkì kí ẹ tọ àwọn onímọ̀ lọ.
Láti mọ nǹkan tí ẹ máa ṣe.
Nítorí àpọ̀jù gbogbo nǹkan náà Ó ń fẹ́ sùúrù.
Kò dáa. Bẹ́ẹ̀ ni.
Àpọ̀jù gbogbo nǹkan dá. Lóòótọ́ àwa la sọ pé ìbálòpọ̀ dáa, ó máa ra obìnrin jí pépé, ó ṣe gbá ó ṣàwo.
Ṣùgbọ́n tó bá tún ti pọ̀ jù nígbà míì, ó ṣe é ṣe kó tún máa fa àwọn kùdìẹ̀kudiẹ díẹ̀díẹ̀ náà sí àgọ́ ara. Nítorí pé ara obìnrin náà, ẹlẹgẹ́ náà sì ni a jẹ́.
Mo wá ń wo bí irú ọkùnrin yẹn ṣe máa cope tí ìyàwó yẹn bá lóyún.
Àhà, a máa ṣe náà ni.
Tó bá wà ní early stage ńkọ́? Ṣe mọ̀ pé early stage, ìbálòpọ̀ gbọ́dọ̀ reduce.
Reduce.
Tó bá ti dúró láti bí oṣù 4 lọ, ah, ẹ ti gba free. Ẹ gba free nìyẹn.
Lélẹ̀ tí à ń sọ yìí, ẹ̀yin ń bèèrè, ẹ ké gbàjarè ni wípé kí ni kí ẹ ṣe. Àwa sì ti sọ gẹ́gẹ́ bí ibi tí a lè gbà yín nímọ̀ràn dé. A lè sọ wípé kí ẹ má fún ọkọ yín ní ìbálòpọ̀.
Bẹ́ẹ̀ ni o, ṣe pàtàkì o.
A sì lè tún sọ wípé kí ẹ sálọ fún ọkọ yín. A lè sọ pé kí ẹ má dá wọn lóhùn tí wọ́n bá ti pè. Gbogbo nǹkan tí a lè sọ náà ni pé láàárín ẹ̀yin méjèèjì, ẹ jọ sọ, ẹ tọ àwọn doctors, àwọn gynecologist àti sex therapist, ẹ tọ̀ wọ́n lọ. Èkejì mi ti sọ, ó ní ẹ lọ sórí eékún yín náà, ẹ fọ̀rọ̀ lé yín, ẹ fi lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin tẹ̀ wá nílé náà.
Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ Èdùmàrè.
Gbogbo ẹ̀yin tẹ̀ wá nílé náà, gbogbo ọ̀rọ̀ kan tàbí méjì tó bá dàbí advice tí ẹ̀yin náà bá fẹ́ fún oníbéèrè wa, ó ní ìbálòpọ̀ yẹn tí wá ń pọ̀ jù, kí ni kó ń ṣe? Ẹ̀hẹn, tí ẹ bá ní advice tẹ fẹ́ fún, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa @KaftanTV Yorùbá, a máa rí gbogbo èròǹgbà yín bẹ́ẹ̀, a sì máa dá yín lóhùn. Àsìkò wa ó ti sáré, èkejì mi, jẹ́ ká máa fi eléyìí, ká máa fi dágbére lórí ètò lónìí.
ká máa fi eléyìí ṣe lọ ní sáà yìí. Ẹ ṣé tẹ̀ ń wò wá, ojú tẹ fi ń wò wá ò ní fọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Àwa ó máa bẹ bọ́bẹ ṣe ń bẹṣu. Tí àtẹlẹsẹ̀ tó ń bẹ̀nà wò, àwa là ó máa wá, ẹ̀yin là ó sì máa bá lọ́la là ó rà bí. Ká tún fi ire àtayọ̀ pàdé lówurọ̀ ọ̀la. Ká tún fi ire àtayọ̀ pàdé lórí ètò àkọ́tún ìjíròrò òwúrọ̀ irú eléyìí lọ́jọ́ mi, ọjọ́ ire. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ lè pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀ngbénú_alága. Bákan náà lórí TikTok @ayọ̀ngbénú_alága fún gbogbo ìbéèrè yín, ohun tí ẹ fẹ́ mọ̀ nípa ètò yìí, ẹ fẹ́ polówó ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́gán ni màá dá yín lóhùn, màá sì fi èsì sí ìbéèrè yín. Ọlá.
Ó dáa, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní, kí dùn kó pọ̀, ṣókí, òun náà ni ọbẹ̀ oge. Ṣùgbọ́n gbogbo ọbẹ̀ oge náà láti nà ta síta báyìí, a ti bù síta, ẹ bá wa bùlá ń bẹ̀, ẹ tẹ̀ ti bùlá, ẹ ti rí pé ó dùn mọ̀rànyìn mọ̀rànyìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni a dúpẹ́ nítorí pé ẹ dáadáa wà. Ẹ bá wa jẹ́, ẹ bá wa pọ́nlá, ọpẹ́ wa pàtàkì, pàtàkì ni. Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, Ayálúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé. @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ àwọn èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Tẹ bá ní ìpolówó ọjà kan tẹ fẹ́ ká bá yín ṣe, ẹ bá wa sọ, a máa dá yín lóhùn, a sì máa fún yín ní èsì tó dára. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, bí èkejì mi ṣe ti bá yín sọ̀rọ̀ pé ẹ ṣeun gan ni lórí TikTok, lórí Facebook, lórí Instagram, lórí Twitter, lórí gbogbo ẹ̀, gbogbo yín pátápátá ẹ ṣé. Ẹ máa fi èròǹgbà yín ṣọwọ́ sí wa, a máa rí, a sì máa tún nà sí afẹ́fẹ́. Èkejì mi, wọ́n ní tó ó bá ti tó ká lọ lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, a máa máa fi eléyìí dágbére pé ó dàbọ̀, ó di ìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.